Láyé mi. Báwo ló ṣe lò ṣe ní ẹ̀sìn? Wọ́n á bí yá ṣé orí lo àbòyí ẹ̀ lọ. Ló máa wí opportunity níṣẹ́ ní ẹ̀dá. Lórí máa fi àmì ọ̀rẹ́ yóò gbọ́ kó má lọ tán. Báwo ló ṣe lò ṣe ní ẹ̀sìn? Wọ́n á bí yá ṣé orí lo àbòyí ẹ̀ lọ. Ló máa wí opportunity níṣẹ́ ní ẹ̀dá. Lórí máa fi àmì ọ̀rẹ́ yóò gbọ́ kó má lọ tán. Ẹ jẹ́ kó máa bọ̀ wá o.
Dúdú ká, ọmọ bọ̀, kúta kẹ́lò bẹ̀rẹ̀ jọ. Ọmọ lolúwa èèyàn lè.
Ẹni tó máa ṣàánú mi, ẹ jẹ́ kó máa bọ̀ wá o.
Dúdú lé.
Olóore tó máa ṣàánú mi, ẹ jẹ́ kó máa bọ̀ wá o. Àwọn tèmi ló sọ pé kí làwọn aláṣọ́kọ́ yóò sì lápò ṣòkòtò ṣòkòtò ṣòkòtò.
Ó ṣe mo bá gbà. Ẹ máa yọ̀, ọmọ ẹ̀fà. Ọba lolúwa kó máa yọ̀. Ọba lóyún kó máa yọ̀.
Àtẹ̀mí ló sọ pé kí làwọn aláṣọ́kọ́ yóò sì lápò ṣòkòtò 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 sílé gégégégé Àjíbọ́lá gbogbo wa ní tiwa ìjọba ẹ̀dá tàbí gbọ̀ngàn Alábí kò sí bẹ̀ àbí lélẹ́rẹ́ wa.